Ló ṣẹlẹ̀?
Akẹ́yìn owó orú mi sùsù kẹ́lẹ́ mi sophisticated guy lẹ́sùn pé a pàdé lójú ọ̀nà.
Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹni náà?
Mo kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni, mo wá ní kó wò mí látọ̀kẹ̀dẹ̀ lẹ́pẹ̀ ẹ̀gbọ́n mi tìlú èbòde o, pé sùn tẹ̀ wọ yìí sẹ́rí.
Èmi ni mo bá rà á o.
Hold on, please.
Èmi ni mo rà á bọ̀ wá fún.
Down. When
Mo fi hàn yín ni.
Ẹ ó kàn fi ń wẹ̀.
When you are talking to elders, put your legs down.
Àní sùn yìí ẹ̀gbọ́n mi lọ́ra fún mi.
Gbé sílẹ̀ náà. Èmi ni mo rà á bọ̀. Èmi sori, I have problem with English grammar. I have told you times without number wípé English grammar is a scam.
It is never a scam.
Scam ni.
How will a reasonable person says grammar is a scam? Baba Africa, I've been having problem with you. But me, I can easily understand because I know you perfectly well. But the way you are doing, don't infect your children and your environment with this virus bad notion.
Babalẹ́gbà, babalẹ́gbà.
Kò sí wàhálà.
Babalẹ́gbà.
Sẹ́ni tẹ́ fẹ́ parí ọ̀rọ̀ sophisticated guy.
Ẹ ṣe sùúrù, ṣe sùúrù, èjìdè.
Ẹ?
Wọ́n á parí ọ̀rọ̀ sophisticated yẹn, wọ́n sì máa sọ.
Pé mo jẹun lówó láì rajà lọ́wọ́ rẹ̀.
Kò sọ pé o jẹun lówó, ó mìíràn pé o wà ókè. Nǹkan tó ń mìn nìyẹn.
Wrong in what they are saying.
Ẹ Babalẹ́gbà, babalẹ́gbà.
Yeah, I'm with you.
Babalẹ́gbà.
I'm with you.
Scam ní English grammar.
How?
Good, good. Now, a fly flies.
Yes.
Two flies fly.
Fly, yes.
How is that not a scam?
Are you going to tell the originator of English that they don't know what they are doing?
So you expect me láti máa gbà pé wọ́n kàn máa spoon feed mi, kí n dẹ̀ máa feed, kí mi náà dẹ̀ máa gbà á blindly?
Bẹ́ẹ̀ ni tá a sọnù ká tó kò lé.
Ò ṣe jàre, my dear.
Pé yọ bọ́bọ̀ ọba jẹ yọ wọ̀ pé bí ni àtijọ́ sọnù.
Now, tún máa gbọ́, tún máa gbọ́. Why should the past tense of take be took and the past tense of make is made? Why not mook?
Baba Africa. Eh? You just have to understand something.
Ṣé mílíkì alágolo?
Oh, look at them.
Irọ́, irọ́.
Ẹni mílíkì.
Ìwọ ò tí, no, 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 intelligence ẹ ò tí ì dé level yẹn, ìjìdé.
Mo gbọ́.
You are infected already.
No.
I can see you need to change your orientation.
Mo take exception to that statement. Àbúrò mi ló ń bá sọ̀rọ̀ yẹn.
Ọmọ ìyá ni ọ́.
Mo take exception to that statement.
Ọmọ ìyá ni ó lè má lára ìyá tí a lè mí jọ mi lómi lára ó lè má.
Ẹ òun náà dẹ̀ lè má ga ṣe understand? Ẹ daddy ló ga, daddy ló ga.
Bẹ́ẹ̀ni, mo Máa gbọ́n tí ní mo tí ẹ mọ́ dán.
Don't let dog be talking like their parents. Let us calm down and listen to
Mo tún take another exception to that one. You don't talk to me like that, baba yìí. Now let me give you another one.
Give it to me.
Okay, jẹ́ ká tẹ̀ fi ti English sílẹ̀. Democracy is a scam.
Ha! So everything now has been registered in your brain as scam.
Democracy is another scam in Africa.
Okay.
Ṣé kí n sọ fún ẹ bó ṣe jẹ́ bẹ́ẹ̀?
Yes.
No, tí robbers tí wọ́n bá lọ attack níbì kan, tí wọ́n dẹ̀ pè pé, ah, there is armed robbery attack ní so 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 place, àwọn ọlọ́pàá wọ́n dẹ̀ kó 10 armed men.
Of course. Attack. Good. They are doing their job.
Fine.
Yes.
Wọ́n dẹ̀ dé ibẹ̀, wọ́n dẹ̀ start láti máa exchange bullets.
Good.
Àwọn armed robbers wọ́n pa ọlọ́pàá méjì.
Good.
Ọlọ́pàá dẹ̀ pa armed robbers mẹ́fà. Wọ́n wá arrest three of them.
Them.
Wọ́n kó wọn dé police station, wọ́n dẹ̀ tag wọn ní suspected armed robbers.
Yes.
What is suspect in that?
Because they are still investigating them.
Àṣìlù.
Imagine.
Àṣìlù gbogbo nǹkan. Téèyàn bá máa àṣìlù tí ẹ bá ro mẹ́ta mọ́ méjì, ó lè pé méje ni.
Èjìdé, mo ní kó má máa dá sírú àwọn ọ̀rọ̀ yìí o. Understand anything.
Ẹ̀ka ló mú lẹ́yìn wá.
Your level of intelligence is not as good as this.
Ẹ bàbá má mú lẹ́yìn àbá ti já máa lọ ká lọ lọ́ra.
Oh.
Ká lọ jàmàlà tá a fẹ́ jẹ́ lọ́ra wa.
Who is the cause of everything?
Okay, dúró, dúró, hold on. Babalẹ́gbà, Babalẹ́gbà, Democracy is a scam.
Concentrate. Yes.
Me and you, èmi àti ẹ, a mọ̀ wípé we were brought up in a different environment, Not that of democracy.
No doubt.
Now, in our environment, ní èmi àti ẹ, bàbá àti ìyá ni ó wà ní inú ilé tí wọ́n jẹ́ parent wa, àbí? Nǹkan tí bàbá bá sọ is the final, yes or no?
Yes.
In Europe, America, nǹkan tí bàbá bá sọ òun ṣe final.
Yes, that is how it should See.
So
Okay.
Now let me land, let me land.
No problem.
Wàá wá rí wípé àwa dàgbà tán, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ní pé káwá máa ṣe democracy tó jẹ́ wípé anybody can do whatever he likes. No, in Africa you cannot do what you like, you must do what is right ni.
My brother and my good friend, Baba Africa. To me, democracy is perfect.
I disagree with you.
Where we are handling it and the kind of leaders that we have.
Now, why is democracy working for them in America and is working for them in Europe, and why is it not working for us in Africa?
It has no tendency to work for us.
Because We have family values. We have family values. Jẹ́ kí n tún sọ fún ẹ, why is it that only African countries, all the African countries practicing democracy, they are still developing world? Then you can see how great India is. India, because they have this family oriented culture, democracy is a scam to them. Oh, understand?
I think your use of grammar is what I'm having problem with. But when you are talking of family value that is affecting our democratic system in African nations, I think you are having a good point. You see, Baba Africa, you see, I used to credit what you have in that score that is called brain. In the sense that at times, when somebody listens to your judging and worrying, you get perfect thing coming out from you. But on grammar issue, I detested completely. I didn't agree with that because it has been from inception at the same time, and that is what we have been following. Coming with your own impression now, I think it should be a matter of symposium.
Àwọn ṣe o.
What, please?
Wọ́n ní Ẹ̀gbọ́n tí ẹ sọ ní
Oh, God.
Kí ló sọ? Kí ló nǹkan tó sọ?
Baba please.
Wọ́n ní ẹ ti mọ́jọ́ tí wọ́n ṣe kínní.
Anytime I'm visiting you, I don't want this girl to be there.
Tí wọ́n ṣe kí ni? Mo ń mú jáde lọ ní jàre, that is why tó tẹ̀lé mi.
Alright.
A jọ ń lọ síbì kan ni.
Now, concerning this democracy being a scam, I think I totally agree with you.
In fact, thank you very much.
Ẹ̀gbọ́n mi wí ni o.
Ẹ mo wí náà, bàbá nìyẹn, bàbá lẹ́gbàá,